Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti ibi tẹ́tí ń wò wá. This is CrossBlog X TV. Don't forget to subscribe, like and share. Ẹ̀yin tèmi, ẹ ṣáà mọ̀ gẹ́gẹ́ bá ṣe máa ń mú wá. Bàbá Adébáyọ̀ tí wàá ti rí àwọn ìran tó lágbára báyìí o sí bàbá Adébóyè àti bàbá Oyèdépò àti àwọn daddy kan náà ṣá. Wọ́n ní àwọn ò fi gbogbo ẹnu sọ bọ̀, ọ̀rọ̀ àgbà náà fi sọ bọ̀. Wọ́n ní àwọn bàbá méjèèjì, wọ́n ní ìdí àdúrà gidigidi gan ní pé kọlọ́n kò yí ojú ọjọ́ padà. Ó ṣáà ti yé yín, ọmọ Yorùbá ní yín. Bàbá yìí fi ọgbọ́n sọ àwọn ìran yẹn ni, but àwọn bàbá tí ń lọ sípò àgbà, but àdúrà náà ni. Kò sẹ́ni tó gbàdúrà kárúgbó òun lọ. Ẹni tó lárúgbó lé ní kò fẹ́ kó lọ. Èyí tó fẹ́ lọ gan-an, tó bá jẹ́ pé wọ́n lè gba mílíọ̀nù gan ni, ẹlòmíràn sọ mílíọ̀nù kárúgbó òun má lọ. Whichever way it is, this CrossBlog X TV, don't forget to subscribe, like and share. Ẹ drop opinions in the comment. Ẹ̀yin náà, ẹ pray fún wọn o, ẹ pray fún wọn o. Let's watch it together.
Of you, please open up your heart to pray.
Ká jọ gbàdúrà yìí dáadáa.
Let's pray this prayer very well.
Bí bá ṣàdúrà fún ẹ, kó ṣàmín.
If I pray for you, say amen.
O ò ní rí àjálù.
Amen. No evil will befall you.
A gbàdúrà fún bàbá Adébóyè náà.
We pray for our father Pastor Adeboye.
A pray fún àwọn bàbá wa Kẹ́hìndé Ọ̀la.
We pray for our father, Prophet Kehinde Ola.
Ẹ má bínú o.
Don't be angry.
Èmi ń rí kú séyàn o, mi ń rí bànújẹ́ séyàn.
I don't see bad things. I don't see death towards people.
A pray fún Bishop Oyedepo náà.
We also pray for Bishop Oyedepo.
Ṣé ẹ bínú?
Hope you are not angry.
Àbínú ń bí yín?
Are you angry?
Pẹ́pẹ́ fẹ́ dá lóhùn kẹ́. Nígbà ẹ gbọ́ Bishop Oyedepo lẹ́nu mi. Àbẹ́ ẹ fẹ́ gbàdúrà fún wọn. Ah, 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 mí ni ẹ̀. A fẹ́ gbà á.
You don't want to pray for them. Let's pray for this.
Ẹ wá fẹ́ gbà ẹ fẹ́ gbà máa fọ́ sí yín gbà.
Let's pray for these men of faith.
Praise the Lord.
Hallelujah.
Mo rí i pé ọjọ́ ń sunkún.
I can see that the day is crying.
Mo sì fẹ́ ká gbàdúrà yẹn nínú ìṣọ̀kan.
I want us to pray that prayer in unity.
Ọlọ́run, yí ojú ọjọ́ padà sí rere fún mi.
God, change the countenance of the day for good for me, for my home, for my family, for my loved ones.
Fún ilé mi. Ojú ọjọ́.
The countenance of the day.
Ẹ ṣí ọkàn yín payá o.
Open up your heart.
O ò ní rájàlù.
Amen. No evil will befall you.
Lórúkọ Jésù, o ò ní rí àjálù.
Amen. In the name of Jesus, no evil will befall you.
Nítorí ọ̀rọ̀ ayé rẹ̀.
Because of your life, because of your case.
Ṣàmín dáadáa.
Say amen very well.
Ọjọ́ búburú ò ní wá sáyé.
Amen. That evil day will not come to pass.
Mo ní ọjọ́ tí wọ́n ní kó o sunkún, ẹ̀mí mímọ́ sísì ọjọ́ yẹn.
Amen. The day that has been assigned for you to cry, that day has been seized.
Ẹ porúkọ Jésù, Ọlọ́run àánú.
Call the name of Jesus, God of mercy.
Yí ojú ọjọ́ padà sí rere fún èmi.
Change the countenance of the day from evil to good for me, for my home, for my family, for my children that you've given me, for my loved ones.
Fún ilé mi. Fún àwọn èso rẹ tó fi fún wa. Yí ojú ọjọ́ padà sí rere.
Change the countenance of the day from evil to good.
Ó yá, ẹ pé Jésù, ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Orúkọ Jésù.
Má mà ṣeré.
Ẹ̀mí mímọ́.
Yí ojú ọjọ́ padà. Yí ojú ọjọ́ padà. Ẹ bá bá Ọlọ́run sọ̀rọ̀ o. Yí ojú ọjọ́ padà sí rere fún gbogbo àwọn àyànfẹ́ rẹ nínú ayé. Yí ojú ọjọ́ padà sí rere fún àwọn ọmọ lójú rẹ nínú ayé.
Ṣàmín Jésù Kristi náà Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹ gbàdúrà tí mo ń sọ yìí o.
You did not pray this prayer point.
Ẹ jókòó.
Have your seat.
Mo fẹ́ tú àṣírí fún yín.
I want to expose some secrets.
A mú mi rí àwọn kan, wọ́n pera wọn ní oṣó.
I was made to see some people, they call themselves sorcerers.
Oṣó ni wọ́n ní orílẹ̀-èdè tá a wà yìí.
They are sorcerers. In this nation that we are,
Wọ́n pera wọn ní wòlíì, wọ́n ń ṣe wòlíì.
they call themselves prophets and they are not prophets.
Nínú ẹgbẹ́ òkùnkùn oṣó tí wọ́n wà yìí,
In this occultic group that they belong to,
wọ́n máa ń rán ọjọ́ ibi jáde sáwọn èèyàn
they send evil days out to people
pé kí wọ́n lọ pa àwọn èèyàn.
to go and kill people.
Àwọn wòlíì oṣó yìí,
And these prophets that are sorcerers,
nínú ẹgbẹ́ burúkú tí wọ́n wà,
in this evil cult that they are,
ni wọ́n ti máa ń stamp orúkọ àwọn èèyàn pé ẹ jẹ́ kélé ikú, ẹ jẹ́ kélé ikú, ẹ jẹ́ kélé ikú.
That they will stand people's name that let this one die, let this one die, let this one die.
Wọ́n á wá rán ọjọ́ ibi sí wọn láti pa wọ́n.
They will now send evil days to them to go and kill them.
Olúwa wá kọ sí mi pé kí n gbàdúrà.
The Lord now minister to me that I should pray.
Sọ fáwọn ènìyàn kan tún gbàdúrà.
Tell people to pray.
Ọjọ́ ibi tí wọ́n rán sí mi, ẹ̀mí mọ́ gbé pamọ́.
The day of evil that has been sent to me, Holy Spirit, seize this day.
Àwọn wòlíì oṣó leléyìí o.
These are prophets that are sorcerers.
Èmi máa ń da nǹkan funfun sí inú ayé bí èlùbọ́, bí powder sínú ayé.
Some, they will blow some whitish things into the world that looks like powder.
Wọ́n á ti káńtà orúkọ àwọn èèyàn.
They will have ministered into those things and assigned those things to some people's name.
Sínú ẹfun kọ́nà máa ń pè é. Wọ́n á ti káńtà ẹ̀. Olúwa ló mú mi rí.
The Lord made me, they will have ministered some people's name into that powder with evil assignments.
Praise the Lord.
Hallelujah.
Gbogbo ènìyàn ni kó gbàdúrà yìí.
Everyone should pray this prayer.
Olúwa ní sórí àwọn wòlíì oṣó lórí yẹn o.
The Lord said, those are those sorcery prophets that you've seen doing this evil work.
Àwọn náà ṣiṣẹ́ burúkú yẹn. Olúwa ní àwọn wòlíì oṣó lórí yẹn.
These sorcerer prophets, they are the ones doing this evil work.
Ọlọ́run mú mi rí wọn, ó dẹ̀ tú àṣírí wọn fún mi.
God made me to see them and He told them their secret.
Mo dá wọn mọ̀. Mo mọ orúkọ wọn.
He showed me their face and their names.
Ẹ gbàdúrà dáadáa.
Pray very well.
Ẹ̀yin ènìyàn, ẹ gbàdúrà dáadáa.
People, pray very well.
Ẹ gbàdúrà dáadáa.
Pray very well.
Nǹkan bẹnu ayé o.
There are things happening in this world.
Torí tí mo bá bọ́ sórí social media tí mo tú àṣírí síta, wàhálà máa ṣẹlẹ̀ lórílẹ̀.
Because if I come out online to expose these things, a lot of things will happen.
Ẹ jẹ́ á gbàdúrà yẹn.
Let's pray.
Ọjọ́ ibi tí wọ́n rán sí mi,
That evil day that has been assigned, that has been sent to me,
tí wọ́n ti pè ní ọjọ́ ikú, tí wọ́n ti pè ní ọjọ́ àìsàn,
that they've called the day of sickness, the day of death, the day of evil.
tí wọ́n ti pè ní ọjọ́ ẹkún, ọjọ́ ìbànújẹ́.
That they've assigned the day of sorrow, the day of crying.
Ẹ gbàdúrà yẹn dáadáa.
Pray that prayer very well.
Ẹ̀mí mímọ́, fi àṣẹ rẹ gbé pamọ́.
Holy Spirit, use your authority to seize that day.
Wá yí ojú ọjọ́ padà sí rere fún mi.
Change the countenance of the day from evil to good for me.
Ó yá, ẹ pé Jésù, ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Oh, Jésù. A lot of prophets, they will go to social media.
Wọ́n máa sọ "Ah!" Má ṣe o.
It's quite a pity.
Wòlíì àfọmọ ìjọ fi ń dájọ́ wòlíì láì ṣàjẹ́.
A prophet who used church members as contribution in their evil cult.
Ọmọ mi kan,
One of my spiritual children,
Faith Adégbọ̀nmírè.
that's the name.
Wòlíì kan dẹ̀ gbọ́wọ́lé.
The prophet laid his hand on him or her.
Á dẹ̀ máa sùn lórí ìdúró.
Will be sleeping while standing.
Odidi géńdé Ọlọ́run dẹni tó ń tọ̀ bára.
Will wee on his body.
Mo bá rù lọ sọ́lọ́nkọ́lé.
And I took him to Olonkole Mountain.
Àtọ́lọ́nkọ́lé àwọn dẹ̀ bẹ̀rẹ̀ àdúrà.
We got there, we started praying.
Olúwa ní lágbájá báyìí ló ṣiṣẹ́ yẹn sáyé ẹ̀.
The Lord said, so so and so did this evil work.
Tó bá dọjọ́ kejì,
So the next day,
Olúwa lógun yẹn máa ṣe. A bá bẹ̀rẹ̀ a sọ àdúrà.
that God will conquer the battle. I did not stop praying.
Oníṣòro ẹni tó ṣe nǹkan yìí, ó máa pè é tógun ibà ti kúrò lára ẹ̀ báyìí.
I said the person that did this evil work is going to call you immediately you get your victory.
Bá a ti gbàdúrà yẹn.
As we pray,
Ó di ọ̀sán ọjọ́ kejì.
In the afternoon of the next day,
Ọwọ́ wòlíì bá kúrò lára ẹ̀ tá.
The hand of the prophet left him.
Ẹ gbàdúrà.
Pray.
Bí fóònù ẹ ti dún nìyẹn.
And that's how his phone rang.
Hello. Ó ní bàbá lágbájá ni.
He said, "So, so and so."
Ẹni tí ẹ sọ pé ó ṣiṣẹ́ yẹn ló pè mí.
Is the person that you said is behind the evil work that just called now.
Ọwọ́ òun kúrò lára ẹ.
Asking him who is that person that removed his hand from his life.
Bẹ́ẹ̀ni. Ọmọ yín ni. Ó ní kó sọ fún pé mi ni.
I said, "Tell him that it is me."
Ó dùn mí pé bàbá màmá ti lọ sí, wọ́n ti lọ ìlú òyìnbó. Ọjọ́ àdọ́dọ̀ ẹ wòlíì tá à ń sọ yìí, ó tún invite mi.
The day we go to this prophet, he even invited me.
Ẹ gbọ́ orúkọ tó pè mí.
Look at the name he called me.
Násìrì Olódùmarè jígbínì àṣẹ ọ̀run fúnra ẹ̀. Ìyẹn náà wojú mi báyìí, ẹni wọ́n gbọ́wọ́ sí lára. Ó ní bàbá ó bẹ̀rù yín ní sọ yẹn o. Eléyìí lówó lọ́wọ́, ẹni tó popular ni, ẹ mọ̀ dáadáa.
He's a popular prophet. He has money.
Ẹ pé ṣọ́ọ̀ṣì ṣòro lọ.
Churches are difficult to go to.
Ẹ̀rí pẹpẹ ṣòro tẹ o.
Altars are difficult to step on.
Ẹ gbàdúrà.
Pray.
Àwọn kan tí mo rí dangerous.
The things that the Lord showed me, they are dangerous.
Ẹ̀mí mímọ́ gbé ọjọ́ ibi pamọ́.
Holy Spirit, I keep that evil day for me.
Ẹ̀mí mímọ́.
Holy Spirit, authority of heaven, keep that evil day for me.
Àṣẹ ọ̀run. Gbé ọjọ́ ibi pamọ́. Ẹ wá gbàdúrà yìí sí.
Now add this to this.
Yọwọ́ òkùnkùn kúrò lára mi.
Remove the hand of evil from me.
Ẹ pé Jésù, ẹ gbàdúrà bẹ́ẹ̀. Ẹ má má ṣeré. Gbé ọjọ́ ibi pamọ́. Gbé ọjọ́ ibi pamọ́. Ẹ má má ṣeré. Gbé ọjọ́ ibi pamọ́. Ẹ̀mí mímọ́ àṣẹ ọ̀run. Ṣàmì Jésù Kristi Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ẹ porúkọ Jésù.
Call the name of Jesus.
Ọlọ́run, gbé mi wọnú májẹ̀mú àánú tí ayé ò ń ṣe níbi.
God, launch me into the covenant of mercy that the world can never do evil to.
Gbé mi wọnú májẹ̀mú oore ọ̀fẹ́ tí wọ́n rí tí ẹ bàjẹ́.
Launch me into the covenant of grace that no one can destroy.
Ọlọ́run, kọ ojú rere rẹ sí mi báyìí.
Lord, let your favor face me now.
Kọ ojú rere rẹ sí mi.
Let your favor face to my direction now.
Kọ ojú rere rẹ sí mi.
Let your favor face me now.
Ó yá, ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Ṣàmín, Jésù Kristi náà Olúwa wa.
In Jesus' name, our Lord.
Wá ẹnìkan wojú kó tó déyàn mú, wojú wojú.
Look for someone to hold. Make sure you do that selectively.
Ẹ wojú, ẹ wojú. Tó bá dẹ̀ rí i pé àwọn ojú tó yí ọ ká, ojú wọn, ọwọ́ wọn ò ṣe é dìmú, dágbàdúrà ẹ̀, simple as ABC.
And if you think those that are before you, you can't hold.
Dandan, dandan. Wọ́n mo fẹ́ kẹ́ gbàdúrà yìí dáadáa. Ọlọ́run, ní àkókò tí mo wà yìí,
God, this time around,
gbogbo àyíká mi báyìí,
let all my surroundings,
Ẹ̀mí Mímọ́ máa tú àṣírí ìkọ̀kọ̀.
Holy Spirit, reveal every hidden secret.
Ẹ gbà dáadáa o. Ní àkókò tí mo wà yìí,
In this time around,
gbogbo àyíká mi báyìí,
in all my surroundings,
jẹ́ káṣírí ìkọ̀kọ̀ máa tú.
let every secret be open.
Má jẹ́ káṣírí káṣírí ó bò.
Don't let any evil secret be covered.
Má jẹ́ káṣírí òkùnkùn.
Don't let any evil secret of darkness be covered.
Jẹ́ káṣírí ìkọ̀kọ̀ máa tú.
Let every secret be open.
Bó o bá ti tún máa gbé mi borí.
As you open them,
Ó yá, ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Orúkọ Jésù. Ẹ̀mí Mímọ́, àṣẹ ọ̀run o.
Jẹ́ kí àṣírí ìkọ̀kọ̀ máa tú.
Let every secret be open. Let every secret be exposed.
Jẹ́ kí àṣírí ìkọ̀kọ̀ máa tú.
Let every secret be open. Let it be exposed.
Ọlọ́run, má jẹ́ wà nú òkùnkùn.
God, don't let me be in darkness.
Má jẹ́ káyìíká mi ṣókùnkùn sí mi.
Don't let my environment, my surrounding be in darkness to me. Let it be hidden from me.
Ṣàmín, Jésù Kristi Olúwa wa.
In Jesus' name, our Lord.
Àti àwọn bàbá wa Adébóyè, bàbá wa Kẹ́hìndé Ọlá, bàbá wa Bíṣọ́ọ̀bù Oyèdépò, Pásọ Oyèdépò, kọlọ́run kó jọ kó lọ́ra ẹ̀mí wọn.
All the mentioned fathers, God should grant them long life.
Kó yí ọjọ́ ikú dànù.
The days of death should be removed, erased.
Kó tilẹ̀kùn mọ́ ọjọ́ ibi fún wọn.
Should shut the doors of evil.
Gbogbo ìpàdé òkùnkùn lórí wọn kó túká.
Every plan of darkness over our life should be scattered.
Ó yá, ẹ pé Jésù, ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Orúkọ Jésù.
Ẹ gbà dáadáa.
Pray it very well. Pray it very well.
Ṣàmín, Jésù Kristi náà Olúwa wa.
In Jesus' name, our Lord.
Lórúkọ Jésù ti Násárẹ́tì, ṣàmín ohun tí a wí, Olúwa fàṣẹ dáhùn.
Àmín.
A ti béèrè lọ́wọ́ rẹ̀, jẹ́ a rí gbà.
Àmín.
Ìwọ tó ṣàmín yẹn lénìí ni kó ráàánú gbà.
Àmín.
Èní yìí gangan gan, kọ́lọ́run kọjú sí ẹ ṣe lóore.
Àmín.
Ọjọ́ èní, ọjọ́ èní, ọjọ́ èní, ṣàmín, lórúkọ Jésù, ó máa san ẹ́ sí rere.
Àmín.
Ṣàmín dáadáa, ọjọ́ tó wá sáyé lónìí, ṣàmín, wọ́n máa kọjú sí ẹ ràn ẹ́ lọ́wọ́.
Àmín.
Ṣàmín, ọjọ́ tó wá sáyé lónìí, ṣàmín, ó máa ṣílẹ̀kùn ire fún ọ.
Àmín.
Ṣàmín, ọjọ́ tó wá sáyé lónìí, ṣàmín dáadáa, ó máa gba ìpè ayọ̀.
Àmín.
Kí oore ọ̀fẹ́ Ọlọ́run bá ọ ṣiṣẹ́.
Àmín.
Ó lè ṣàmín, mo ní kí oore ọ̀fẹ́ bá ẹ ṣiṣẹ́.
Àmín.
Kí àánú bá ẹ ṣiṣẹ́.
Àmín.
Tẹ́ ẹ bá lè rí àmín ṣe, gbogbo ogun tó lóun ò ní gbọ́, tó lóun ò ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí.
Kí nìkan tẹ̀ ń là kọjá lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni? Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.